When I pray, you answer me. When we cry, you hear our voice. When we pray, you answer us. When we cry, you hear our voice. Emmanuel, Emmanuel, Emmanuel. When we pray, you answer us. When we cry, you hear our voice. Oh, because Emmanuel, you are Emmanuel, Emmanuel. When I pray, you answer me. When I cry, you hear my voice. When I pray, you hear my voice. When I cry, you hear my voice. For because you are Emmanuel, Emmanuel, Emmanuel. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó gbọ́ igbe mi. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó gbọ́ igbe mi. Nítorí wípé ó wà pẹ̀lú mi. Emmanuel, Emmanuel. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó gbọ́ igbe mi. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi, bàbá. Gbà tí mo kígbe, ó ń gbọ́ igbe mi. Torí pé ó wà pẹ̀lú mi. Emmanuel, Emmanuel. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó gbọ́ igbe mi. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó ń gbọ́ igbe mi. Torí wípé ó wà pẹ̀lú mi. Emmanuel, Emmanuel. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó gbọ́ igbe mi. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó gbọ́ igbe mi. Ó wà pẹ̀lú mi. Emmanuel, Emmanuel. When I cry, you answer me. When I cry, you hear my voice. When I pray, you answer me. When I cry, oh, you hear my voice. Emmanuel, Emmanuel, Emmanuel. Yeah, aya o, aya o, aya o, aya o, aya o. The secret place, aya o, aya o. To Adullam, aya o, aya o. Oh, Adullam, aya o, aya o. To the secret place, aya o, aya o. If you are trusting the Lord, the Lord will answer your prayer. Whatever your heart petitions are, the Lord will grant you your requests. In the name of Jesus.
Because Emmanuel is with you. Tí o bá ní èròǹgbà tí ó wà nínú ọkàn rẹ, Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ. Tí o bá ní àdúrà nínú ọkàn rẹ, Ọlọ́run yóò gbọ́ ẹ̀bẹ̀ rẹ. Nítorí pé Olúwa wà pẹ̀lú rẹ. Emmanuel, Emmanuel, Emmanuel. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó ń gbọ́ igbe mi. Gbà tí mo ń gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó ń gbọ́ igbe mi. Torí wípé ó wà pẹ̀lú mi. Emmanuel, Emmanuel. Gbà tí mo ń gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó ń gbọ́ igbe mi. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó ń gbọ́ igbe mi. Ó wà pẹ̀lú mi. Emmanuel, Emmanuel. When we cry, He answers us. When we cry, He hears our voice. Oh, when we pray, He answers us. When we cry, oh, He hears our voice. Emmanuel, Emmanuel, Emmanuel. Oh, when we cry, He answers us. Oh, when we pray, He hears a voice. When we pray, He answers me. When we cry, He hears our voice. Emmanuel, Emmanuel, Emmanuel. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó ń gbọ́ igbe mi. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó ń gbọ́ igbe mi. Torí wípé ó wà pẹ̀lú mi. Emmanuel, Emmanuel. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi. Ṣẹlẹ̀ kapana fizu samanata. Gbà tí mo kígbe, ó ń gbọ́ igbe mi. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi. What are you trusting the Lord for? Gbà tí mo kígbe, ó ń gbọ́ igbe mi. Torí wípé ó wà pẹ̀lú mi. God is with you. Emmanuel, Emmanuel. Gbà tí mo gbàdúrà, when I pray, ó ń gbàdúrà mi. He hears my prayer. Gbà tí mo kígbe, when I cry, ó ń gbọ́ igbe mi. He hears my cry. Ó wà pẹ̀lú mi, God with us. Emmanuel, Emmanuel, Emmanuel. In less than 30 seconds, can you trust the Lord? What are you trusting? What do you wish to have? What is your request before the Lord? Shalate Sovandekle Shabana. Can you present it before God? Present it before God. I'm trusting the Lord. I know that my God will do. He said he's waiting for the house of Israel to inquire of him of this. Though God knows what you're passing through, but God is expecting your house of Israel to ask of him. Can you trust the Lord for it in the name of Jesus? Because I have the assurance that when I cry, he will hear my voice. And so I know when we cry, he will hear our voice. When we pray, he will answer our prayer. In the name of Jesus. Thank you, faithful God. When we cry, He answers us. When we pray, He hears a voice. When we pray, He answers us. When we cry, He hears our voice. Emmanuel, Emmanuel, Emmanuel. Gbà tí mo gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó ń gbọ́ igbe mi. Gbà tí mo ń gbàdúrà, ó ń gbàdúrà mi. Gbà tí mo kígbe, ó ń gbọ́ igbe mi. Torí pé ó wà pẹ̀lú mi. Emmanuel, Emmanuel. Praise God. Amen. Thank you for listening. The Lord bless you in the name of Jesus. Amen.